Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
They don't feel much comfortable with successful women. Some of them believe kò sí iye táwọn lè gbà lọ́wọ́ obìnrin, tó bá dijọ́ kan máa fi bú àwọn. So some of them don't even want to collect dime from their woman. And so therefore, they will always want to be richer than their woman. Even if the woman, if she's a total package of education, business, works and all that. Yoruba men with zero education, zero exposure, zero business, zero life, they still want to give their woman. It gives them ego. That is why some men, they prefer to go and give some women kobo kobo outside their marriage because they want to feel like a king. Listen and listen good. So I pay dues. I work for my marriage. I paid deadly dues for my marriage to work. Lucky or no lucky, ìyẹn bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Everybody is lucky. Even you, you are lucky. O lè wà lucky kó má ní wà. O lè wà lucky kó má ní ọpọlọ. O lè wà lucky kó má ní àyíníke àti àyínípadà. O lè wà lucky kó má ready for marriage. Kì í ṣe gbogbo èèyàn tó ń wá ìgbéyàwó ló fẹ́ dó sínú ìgbéyàwó. Oríṣiríṣi ọkùnrin ló dẹ̀ wà. Kò sí bó dẹ̀ ṣe lè smart tó, tó bá wọ inú ìgbéyàwó, ẹ bá ti fẹ́ra for 50 years, marriage is another ball game. Marriage has nothing to do with financial status of a woman. Marriage has nothing to do with mo ti ń fẹ́ra láti 50 years. Your first year of marriage is a war. The first year is a war. First year of marriage, so many things ló hard mọ́ first year ìgbéyàwó. First, like so many things. First year nínú ìgbéyàwó, ikú wà ń bẹ̀, àrùn wà ń bẹ̀, ebi wà ń bẹ̀, àṣetì wà ń bẹ̀, oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀. First year ìgbéyàwó, àgà tó bá sáré lóyún bẹ́ẹ̀ ṣe ṣègbéyàwó tán, pé ó máa rí ọmọ yẹn bí láyọ̀ àtàláfíà, ọwọ́ Ọlọ́run ló wà. Torí àwọn obìnrin tó fi sílẹ̀ àtàwọn obìnrin tó ti lérò páwọn ló máa fẹ́, kò tí ì toast àwọn kan bọ̀, wọ́n ti lérò pé ó máa fẹ́ àwọn, ó ti bá wọn kan sùn rí, wọ́n ti rò pé ó máa fẹ́ àwọn. Nínú oyún yẹn, tó o bá ṣọ́ra, o lè bá lọ. You see what happened to me when I gave birth? Ṣebí first year marriage mi, ṣé mi àti Esabod jàre? Èmi àti gbogbo blogger yìí jàre? Mi ì mọ̀ wọn rí, mi ò rí wọn rí. Even 2019 gan, gborí burúkú tán náà ṣe. I just, mo kàn keep quiet ni. Orí ogun tó team up ní first marriage mi, ṣé o pray kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ? Mi ò dẹ̀ walk away nínú wedding yẹn. Àwọn olórí burúkú ṣọ̀pọ̀n keku tí ò sí ilé ọkọ yìí, àwọn Esabod yìí, Dorcas àti Gistlover. Gistlover láti máa sọ fún mi pé kémi wá publicly kí n wá disown ọkọ mi pé mi ò ṣègbéyàwó mọ́. Olórí burúkú títí ẹ̀ ìyẹn Gistlover, ó dẹ̀ wá ń bì kan tó desperate, tó ń fẹ́ àwọn ọkọ lọ́kọ kiri. Dorcas tó ń sọ fún wa pé òun ò lè fẹ́ Mr. Lawal fájà òun, ṣe bẹ́ẹ̀ rí afọ́jú gbẹ̀rígbẹ̀ tó kọ́ odidi ilé fún nítorí oko. So nobody is lucky in marriage. Nǹkan méjì sí mẹ́ta ló lè ní determination ẹ̀ nílé ayé. Kò sí bọ́lá ń ṣe lè bless ẹ tó. Alákọ̀ọ́kọ́, ìgbéyàwó. Ẹlẹ́ẹ̀kejì, mi ní dárúkọ ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, nílé kíkọ́. O lè lówó bíi kárúnà, tá a bá kọ́lé mọ́ ẹ, o ò ní kọ́lé. O lè lówó bíi kárúnà, a lè kọ́lé mọ́ ẹ.
Tó bá ń listen sírú àwọn Esabod, àwọn Gistlover, Dorcas, o ò ní nílé lórí. Ilé kíkọ́, nǹkan tó wà attach mọ́, ó strong. Ṣé o ti yẹ nǹkan tí mo sọ? So marriage has nothing to do eléyìí tí ẹ lówó ṣòro. Ẹni tó lówó tó wà nínú marriage yẹn, ó ń suffer jùwọ́ tó lówó tó wà nínú marriage lọ, torí tóbìnrin bá wà òkè, tó bá wà nínú marriage, tó bá ṣọ́ra, tó bá yí báyìí, ọkọ ẹ lè sọ fún ẹ pé nítorí olówó ni. Tó bá sọ̀rọ̀, ọkọ ẹ lè sọ fún ẹ pé nítorí olówó ni. Tó bá gbé call kan, ọkọ ẹ lè sọ pé nítorí olówó ni. You will go through emotional, I mean thorough emotional damage tó lè lead to sudden death fún ẹ if you are not smart, if you don't have the wisdom. Má rò pé torí olówó ló ṣe ń jẹ̀yà nínú ìgbéyàwó ẹ̀. Àwọn tó rí owó, tó ní owó, tó wà òkè, some of them are suffering. How can you manage your wedding? How can you manage even if you are a successful man? It's ìtẹríba. Kò rí kò ṣe wọ́n pé ò rí, ó mọ̀ pé purple ni o. Tó bá pè fún ẹ black, ah, black, ìwọ dẹ̀ mọ̀ pé purple ni, ah, black ni. Tó bá ń sọ̀rọ̀, má gbó wọn lẹ́nu. Tó bá ṣe anything, nǹkan tẹ́ ṣe yẹn gangan ló wà pàṣà. Ó dẹ̀ mọ̀ pé nǹkan yẹn ò dáa. You may have the education, you may have the money, you may have the exposure. Ẹni tó sọ pé ẹni tí mo fẹ́ fẹ́ rí, gbogbo idea ẹ̀ ó supersede idea ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́. That is how your wedding can work. Ṣòrí tó wà lówó lọ́wọ́, ìjọ tó bá gbòbìnrin wálé, ìwọ ló fẹ́ ṣe wedding náà, wàá máa gbàdúrà náà ni. Ọjọ́ tó bá gbé fóònù obìnrin lẹ́gbẹ̀ẹ́, bó wá lọ record ẹ̀, ó gbé lọ fún blogger tí ẹ ta o, ayé ẹ bàjẹ́ o. Sọ pé ìyá àti bàbá ẹ̀ kọ́ ló ń fún lówó tó ń fún ẹ. Marriage, there is secret to marriage. First 4, first 5 years of marriage, obìnrin ni o, ṣódà obìnrin ló wà, obìnrin ló máa tiraka pé wedding máa work sẹ́. Sórí after that 5 years, ìwọ ló máa dọ̀gá. Wàá máa gbọ́ mi lè dáṣẹ pa lẹ́yìn mọ́ mi o, o ti dọ̀gá nìyẹn. Ẹ jẹ́ kí n bá ìyàwó mi sọ, o ti dọ̀gá nìyẹn o, o ti dọ̀gá nìyẹn. Sórí bí ọkọ ẹ ṣe ń lò ẹ nílòkulò lọ, tó ń ṣe yánmayàmá ẹ, bẹ́ẹ̀ kọ́ ló máa máa rí lọ. Ó sì máa kẹ́kọ̀ọ́ tó gbóná tó máa padà gbà ẹ́ lọ́gàá. Ó máa bá rẹ̀ sọ̀rọ̀ ńjọ́ kan pé à kí lóun tiẹ̀ ń wá kiri, wọn tóun ṣe gan yẹn, tóun fẹ́ sílé gan fóun problem. Wàá kọ̀ rí ni. Wọ́n á ní, "Daddy, Mr. Alágbájá, ẹ jẹ́ kí n báyàwó mi sọ." Ìgbà yẹn láyé ṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé o lògùn fún, o ò dẹ̀ lògùn fún, o ti pay dues ẹ, o ti pay dues ẹ. Tó bá jẹ́ pé o wà successful náà, sórí idea tí wọ́n tó ń gbé, idea tí wọ́n tó ń gbé wá yẹn tó ní kò sí problem sa, bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà la ṣe máa ṣe. Ìgbà tẹ́ ẹ bá ṣubú, tí daddy bá calculate owó tẹ́ ẹ jọ fi ṣubú, tó bá máa fi tó bí 4, 5 years, a gbọ́ ẹ ṣebí wọ́n ti ẹ̀ kàwé, ṣebí wọ́n lẹ́ exposure, ó yá, báwo ni ká ṣe ṣe kínní? Ó ti jẹ́ kán tẹ́fẹ̀ẹ́ nu wọn nìyẹn. Ìgbà yẹn ló máa wá gbogbo òwe tó kà, àtowó tó ní, àti òkìkí tó ní, àti iyì tó ní yẹn, wọ́n á ṣẹ̀ wá gbà fún ẹ. Wàá máa gbọ́, ok, ṣé bí wọ́n kàwé díẹ̀, ó yá, ó yá, kí ni ká ṣe ń bí? Ṣé bí wọ́n ti travel lọ sílùú báyìí, àwọn ìlú tó lọ yẹn, kí ni ká ṣe níbí báyìí? Àwọn náà máa wá pì ẹ́ pé kó wá display gbogbo ohun tó ní. Gbogbo ohun tóbìnrin bá jẹ́, first year of marriage, first 5 years, obìnrin ò kí ń display ẹ o. You have to act like an illiterate even when you are educated. You have to act like a broke ass even when millions are sitting pretty in your account. You have to act like a broke ass. You have to wait for them to give you money. O fẹ́ jẹun ni o, àwọn náà máa fún ẹ lówó. Ẹ fẹ́ sebẹ̀ ni o, ọwọ́ wọn ni o. Táwọn ọmọ bá dé, ẹ lọ bá daddy. Tẹ́lẹ̀ bá dé, ẹ lọ bá daddy. Títọ̀ bá dé, ẹ lọ bá daddy. Gbogbo nǹkan tó o bá jẹ́ abẹ́ni, wàá tẹríba pátápátá. Tó bá wá yá, tó bá ti wá yá, tó bá ti graduate, àwọn náà máa sọ pé, "Ìyá, Ó yá, ìwọ náà gba yèyí dání. Àìdáàdì àníìdówó, ẹ lọ bá ìyá yín. O ti graduate nìyẹn. But pending that time tó fẹ́ graduate, marriage is do or die. Marriage is like higher institution. If you are not smart, you keep repeating your class. And if you are being rusticated, you go to another university, which you will need another jump, you will need another post jump. You will start from all over. From all over. And the system of that school may even worse than ibi tán ti rusticate ẹ. Education is not a scam. I know of a marriage, 40 years marriage, collapsed recently. Lọ́dún tó kọjá, 40 years marriage collapsed. Ní last year, was it last year? Okay, year before, 2024 la wà ní 2022. A 40 years marriage collapse. Ẹni kí ló jẹ́ kó collapse? Very simple thing. Very simple thing. Nígbà tí uncle mi pe ọkọ, ọkọ láti máa sọ fún uncle mi wípé mi ò fẹ́ mọ́ níṣẹ́. Uncle mi ní, ṣé o ní obìnrin mi tó fẹ́? Ó lóun ò fẹ́ obìnrin mi, òun ò fẹ́ mọ́ ni, òun ò fẹ́ mọ́ ni. Mo dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ uncle mi yẹn. Ó ní mi ò fẹ́ mọ́ ni. Ọkọ ẹ̀ ní, uncle mi wá ní kí ló tó ṣe fẹ́ mọ́? Ó ló ń bá mi sọ̀rọ̀ anyhow. Ó ń bo máa ń sọ̀rọ̀ sí mi anyhow. Ó máa ń pè mí lórúkọ. 40 years of marriage. Ó máa ń pè mí lórúkọ. Ó máa ń bá mi sọ̀rọ̀ anyhow. Ẹ̀gbọ́n mi ni bọ̀ ó ti ń pè ẹ́ bẹ́ẹ̀. Yes, ara mi ò gbà mọ́ ni. I was there. That was 2022. 40 years of marriage, just like that. Ọkùnrin yìí ò ní kan ṣe mọ́ bọ́, ẹ wo ibi tó lọ dúró dè, ẹ wo ibi tó lọ dúró sí. Orúkọ tán pera wọn lọ́dún kìíní, lọ́dún kẹwàá, 20 years, 30 years, 40 years, ó lára òun ò gbà mọ́. Ó wá ní àbúrò ẹ, àbúrò ẹ tó wọlé ń sìn, àbúrò ẹ Lizzy, ṣebí celebrity ni? Ṣé celebrity níyàwó òun? Orí nǹkan tó ń ṣe fọ́kọ ẹ̀. Ìwọ orí bóyá máa ń bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Ìsìn tẹ sáàfù wọn, ta ló kọ́kọ́ kọ́wọ́ bo oúnjẹ? Òun ṣé wọ́n rí kó máa ẹ́ dẹ̀ menace. Tó bá rí bí máa ẹ ti níyàwó ẹ̀ sínú, like ó ti ní woman ẹ̀ sínú. Àwa tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwa tá a ṣẹ̀ wà ní 2 years, ó wá ń fi wá quantify marriage 40 years wọn just because of respect. That is meant for you. Tó bá wá jẹ́ pé èmi nìyàwó yẹn, ẹ máa wá bẹ̀rẹ̀ yẹsà yẹn. Bọ̀ ìyàwó náà lòun ò ṣe mọ́, òun ti wà òkè. Ìyàwó lòun ò ṣe mọ́, ìyàwó lòun ò ṣe mọ́, ọkọ náà lòun ò ṣe mọ́. Tí bá a ṣe ń bá wọn sọ̀rọ̀ yìí, wọn ò jọ wà mọ́. Daddy ti move on, obìnrin míì ti wọlé last year, mummy ò tí ì rí bí move on. Mummy ti fẹ́ padà sọ́dọ̀ ọkọ wọn. Mummy ti fẹ́ padà sọ́dọ̀ ọkọ wọn. Daddy dẹ̀ ti move on. Uncle mi sì sọ̀rọ̀ wọn ní few days ago tán, rẹ́rìn rẹ́rìn pé ìjọ tá a sọ fún ìyá alágbájá, ó lóun ò ní pè ń bọ̀dà, kò rí bí lọ nísìn, kò rí bí lọ, torí àwọn ọmọ ọ̀dọ̀ bàbá náà wà, ọ̀dọ̀ bàbá làwọn ọmọ ti lọ ń ṣọ́lìdè, wọn ṣáà ní lọ bá ìyá wọn nílé mìrẹ́ǹtì. Ọkùnrin tó dà pọ́n tán màmá, ọkùnrin gan ò fẹ́ màmá. 40 years of marriage, they are not babies. Kí wàá ní yẹsà? Kí ni ẹjọ́? Kí ló mú kúrò lára èèyàn? Ẹ má bínú sà, ṣé o fẹ́ kí n máa pè é ń bọ̀dà? Ọ̀dà, má bínú bàbá mi, just say sorry. Sorry. So don't have that notion that I'm lucky in my marriage. N tí mo gbà ò lè gbà o, n tí mo endure ò lè endure o. Ó wà ń bí o, àbó òsín bí tẹnu ìṣólè mi, mo lọ raṣọ wedding. Tán bá sọ̀rọ̀ ẹ̀ fóbìnrin mi, ó máa gbógun jẹ ni o. Ó wà ń bí tẹ́sábọ̀dù sọ pé wọ́n bomi sí mi lẹ́sẹ̀ mi, mo gbọ́kọ o. Ẹ mọ gbóhun tétí mi gbọ́ o, lórí pé mo settle down pẹ̀lú ọkùnrin ta lè jọ grow papọ̀, torí mi ti lọ fi agídí ló gbà, mi ò lọ fẹ́ fake man, torí mi ò lọ dalé onílé room Banana Island, torí mi ò lọ fẹ́ ọkùnrin tí màá ma fi private jet tiẹ̀, tí màá ma fi parọ́ fún yín, tí màá ma fi lo fake life fún yín. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n nìyẹn o. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ Gistlover tẹ́sábọ̀dù nìyẹn o.
Torí mo lọ settle down pẹ̀lú ọkùnrin. Àṣàgbà tá a ṣèyàwó, wọ́n ń dágbé Kòròdú ni, wọn ò níyàwó ńlé o. Àṣàgbà tá a ṣèyàwó, mo wò pé okay, we been together, my husband is a very hardworking man that we can team up together and be successful together. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn o, torí mi ti lọ Banana Island, mi ti lọ Ìkòyí, mi ti lọ Lekki Phase 1, mi ti lọ Abuja kí n lọ gbé àwọn fake ọkùnrin tí màá máa fi private jet wọn pó. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn o, ẹ̀ṣẹ̀ kan ṣe tí mo ṣẹ̀ nìyẹn. So gbogbo àwọn ẹ ṣáà gbọ́ oríṣiríṣi, ẹ ṣáà gbọ́ tó sọ pátì náà yín làwọn tí ń ṣépè fọmọ àwọn. Ẹ ṣáà rí bí Sọjí ṣe print fọ́tò àwọn ọmọ ẹ̀ tó mú lọ bẹ̀rẹ̀ ground. Ẹ rádúró ṣó ti Sọjí ṣe tó sọ pé gbogbo ọmọ òun máa kú, gbogbo yín lẹ rí o. So kó tó sọ pé èèyàn kan lucky, máa kọ́kọ́ béè lọ́wọ́ ara ẹ̀ wípé dues táwọn ẹni yẹn pay, ṣé mo lè pay ẹ̀? If not for marriage, ta ni yálà ya Sọjí? Ta ló lórí burúkú Dorcas? Ṣé Sábọ̀dù lè pè mí lórúkọ ni? Àmọ́ fẹ́ ṣánkú dànù lójijì. If not for marriage, marriage mi ló jẹ́ kí n go through gbogbo nǹkan yẹn, mo ló lè jẹ́ kí n endure. So
Get analysis ni ìjà tó wọ́n bá Kudi jà ní pé Kàrímọ́tì ń comment lọ́dọ̀ Kudi.
Ọ̀rọ̀ tí ò kàn.
Kàrímọ́tì ó ń tọrọ apology lọ́wọ́ bàbá. Wọ́n mọ̀ pé gẹ̀ẹ́tì fẹ́ dún game tó ń play ní game of jealousy ni, kò sí nǹkan kan. Ẹnì kan máa ń hùwà bí ẹni wípé ẹgbàá tí mo dá sí ọ̀rọ̀ Mohbad, kí ni mo sọ? Mo ní ó yẹ kán mú Wùmí, kán mú bàbá Mohbad, kán lọ jẹ́wọ́. Ó wá lọ sọ fáwọn ewúrẹ́ tó wà lórí Instagram ẹ̀.
Olórí burúkú ẹ, olóyè kan mú mi, kan mú bàbá Mohbad. Ṣé bàbá Mohbad tó rán ọmọ ẹ̀ ní pólì tọmọ ò lọ nìkan lọ mú? Bàbá Mohbad tó kan káfẹ́ńtà títí tó fi rán ọmọ ní skul nìkan mú? Bàbá Mohbad ló bá wọn tẹ apá rèé líle kọ́ mú bàbá Mohbad. Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ náà, Esabod. Ó mọ̀ pé àwọn olórí burúkú ẹ̀dá ló máa máa gbọ́ ṣò ẹ̀. Kò sí ẹ̀dá kan tó bá fẹ́ ṣoríire nílé ayé, ó gbọ́dọ̀ wọ Esabod, èèwọ̀ ni. Ó ṣe máa ní kán bàbá Mohbad, ṣó wà ń bẹ̀ ni? Ṣé òun ni nọ́ọ̀sì tó fọmọ lábẹ́rẹ́? Àbómọ̀gbà tán jọ lọ ṣó, ṣó tẹ̀lé wọn lọ ṣó? Àbóhun lọ̀rẹ́ Mohbad tán jọjà lórí Third Mainland Bridge? Ṣó wà ń bẹ̀ gbà tán jọ ń dáńglì ọmọ lórí òkè? Esabod, ó mọ̀ pé ẹ̀yin blackmailers tẹ máa ń pààyàn, because bàbá Mohbad ló dúró ni ò jẹ́ kẹ́ rí òkú ọmọ yẹn fi gbowó jù. Òun ló ṣe jẹ́ target yín tẹ fẹ́ pa by all means. Ṣé bàbá Mohbad tẹ́ pé ìgbà tó máa wọlé, wọ́n ti gbé yọ̀ sí àyà ọmọ ẹ̀ nìkan lọ mú? Kí tiẹ̀ ni mò ń sọ? Ohun tó mú yín tẹ́ sọ fún wa pé Naira Marley àti Sam Larry ló pa, tó dẹ̀ yẹ pé inú ilé lọmọ kú sí. Tálẹ̀ ẹ̀ lè wé, tálẹ̀ ẹ̀ lè parọ́ mọ́ nítorí continuation donation. Ó lọ́pọlọ náà kán mú bàbá Mohbad. Ńgbà tí ìyá Mohbad gbé bàbá tó gbé Mohbad lẹ̀, ṣé bàbá Mohbad pa Mohbad ni? Àbí bàbá Mohbad ló fi Mohbad ṣògùn owó? Àbí wà tí Mohbad bẹ̀rẹ̀ sí ní rówó tán, ìyá ẹ̀kọ́ ló lọ ń tọ́jú ni? This Ankara, ẹ má gbà lọ́wọ́ mi o. Thank you. Ife Collection, God bless you. Oníkan mú bàbá Mohbad, kan mú Wùnmí. Bàbá Mohbad làdúrà tán jọ wà, òun ló wà ń bẹ ẹjọ́ tí Mohbad kú. So ẹni tó wọ́ọ̀kì ńgbà tán ti gbé yọ̀ sókù láyà, òun nìkan mú. Ìwọ náà máa gbọ́ ohun tó ń sọ náà. Kò sẹ́ni tó máa gbọ́ Esabod tó máa ṣoríire pé kọ́ lẹ́yìn pé wọ́n fẹ́ ẹ fẹ́ wọ ẹ fẹ́ kọ̀ tiẹ̀ fún wa cash analysis báyìí. Mo wá jókòó ń gbọ́ Esabod, ó lè méèkì ẹ̀ torí brain ẹ máa dàrú.
TikTok tó rò mi máa dá wọn yẹn lọ, àwọn tó lórúkọ gan yìí tí ì dá wọn lọ. Ó ní ìyá yẹn máa bá gba agitation yẹn lọ́wọ́ àwọn kọ́ máa dàbọ̀ mi kàn rẹ́ rìn. Gbogbo game ẹ̀ mọ̀ wọn pátápátá. Ó wà evil gan Bukky Jesse, ó dẹ̀ ń jìyẹ. Mo sọ pé tó bá sọ pé àwọn kan wáyé wá pòfo, sẹ́yìn ìlú òkùnkùn, ó dàbí ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan kan ní kan ní mi ní nǹkan kan kí n lo gold kẹ́ nípa ń dààmú lò.
Ìwọ la wáyé wá pòfo, o ò níṣẹ́ lọ́wọ́, o ò kàwé, o kọ́ṣẹ́ ọwọ́. Wọ́n la wáyé wá pòfo, o ò lo gold. Bó ló ti rí gold? Bó ló ti rówó? Ògùn lákàyé pàǹdà ló ń lò, o ò láyé náà. Àwọn méètì ẹ wà níbi tán ti ń tọ́jú ọmọ, èyí tí ò dẹ̀ tọ́jú ọmọ sì ń ṣiṣẹ́. O mọ àwọn méètì ẹ tó ń ralẹ̀ lọ́wọ́ mi báyìí, wọ́n nítorí ọmọ àwọn àtàwọn ọmọ ọmọ àwọn. Èwo ni wọ́n rírà? Ó tiẹ̀ níṣó ẹ̀kan tí mò ń gbọ́ bọ̀jẹ̀ ń gbólè tán.
Game tó ń bá.
Ẹ jẹ́
Ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ update lórí page mi. Màmá ṣẹ́ẹ̀sì bí ẹ lọ follow clip.
Ta ni kó follow ẹ? Ta ló wáyé wá wòran ẹgbẹ́ ẹ tó fẹ́ follow ẹ? Kán lọ follow page ẹ. Ṣé ti marriage tips tó ń ṣí ẹ lórí page ẹ, àbí ti relationship tips or how to become a millionaire? Kí ló ń ṣe lórí page ẹ? Olórí burúkú lélẹ̀, ògùn lákàáyé ni ló ń gbé sọ́rùn.
Detail wàláì, because gbogbo yóò get gbogbo tó ń ṣẹlẹ̀ lórí pé tẹ́lẹ̀ mi bá sọ dé ìmàdé rẹ̀ rìn ọwọ́ bàbá Mohbad nípa ẹ get game líle ẹ gẹ́ olórí burúkú ìṣá.
Olórí burúkú ni ẹ. Olórí burúkú làwọn tó gbéṣẹ́ fún ẹ. Ó ní ẹgẹ́ ẹ get game lí ẹgẹ́. Ọlọ́run àbá tàwọn tó ń ṣe advert fún jẹ́, Ọlọ́run àbá tí wọ́n jẹ́ tọmọtọmọ wọn. Àbúlórí burúkú ni ẹ nì. Esabod, tó bá wá fún mi, máa wá ẹ. Àwọn olórí burúkú tó gbéṣẹ́ fún ẹ, máa wá wọn, ẹja gbé lára wọn. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn receipt tó wà lọ́wọ́ mi, tí n bá bẹ̀rẹ̀, Esabod, pẹ̀lú ẹ.
Awálé ayé wá pòfo tó ń pè ní Bukky Jesse.
Ìwọ ló wáyé wá pòfo, Esabod. Ìwọ tí àwọn ọmọ ẹ tó ń mu gbaná, àwọn ọmọ ọmọ ẹ tó ń fi wọ́n gbé drugs, tó dú ọkọ ọmọ ẹ tó pokùnso, o ò kọ́ṣẹ́, o ò kàwé, o ò ṣiṣẹ́, ìwọ la wáyé wá pòfo.
Nígbà tó fẹ́ jáde, ẹ jẹ́ tó get yín mọ̀ bí ẹ tó get ẹ tó bá get eléyìí ọ̀la yìí ń fún yín lẹ̀kẹ̀ ọ̀la ẹ̀ ń tẹ́ wà nílùú òyìnbó.
Ṣé ìwọ tó là ló fẹ́ fẹ́yàn kan nílẹ̀ kọ́ ọ̀la? Ìwọ tọ́ mi ò là. Ó pọ́kùnrin tó bá polówó lẹ̀, olórí burúkú ò là, kò tí ì rílẹ̀ fáwọn èèyàn dọ̀là. Ìwọ ló fẹ́ là, ó ti ya wèrè, olórí burúkú, ó tòṣì, abòṣì láwùjẹ, ọ̀ka ń yọ ẹlẹ́nu. Esabod, ọ̀ka àwùjẹ ò jiná rárá, wàláhì, ó ti ṣí èrè gan o. Inú ìwú ẹ kò jiná. Ilẹ̀ ni mò ń tà o, my sister. Ẹlẹ́ni di advice fún marriage yín once in a while. That's why it's good to follow me once in a while. Ní máa ṣe marriage counsel báyìí, a máa ń jù sí báyìí. Èmi mo busy, gbogbo mo ti fẹ́ ráyè rojọ́. Àwọn tó ń ralẹ̀ gan, wọ́n ti fẹ́ gbẹ̀mí ọ̀tá mi.
Ṣé mo pàtó kọ́ fẹ́ ṣiṣẹ́ Mohbad, ó play drama kan fún mi. Ẹ lè get ẹ̀.
Baniruwa.
Tó tún ti ṣe káàdì má kó má fọ̀ fún un, pé káàdì má má fọ̀ fún un, pé fákàrí má máa ṣe lọ pẹ̀lú Kúdí ṣé káàdì.
Kàrímọ́, ẹ bá mi tag Kàrímọ́, ẹ bá mi tag Kàrímọ́. Gbogbo abiyamọ tí ò ní fojú sunkún ọmọ, ẹ tag Kàrímọ́, ẹ tag Kàrímọ́. Gbogbo abiyamọ pátápátá tí ò ní fojú sunkún ọmọ, ẹ bá mi tag Kàrímọ́, ẹ bá mi tag Kàrímọ́, ẹ jọ̀ọ́. Kàrímọ́, if you are listening to my show, listen to me. Don't work with Kudi Risky. She's working with Gistlover. She's working. Don't ever. You saw what she did to Dr. Glam. All the celebrities in Yoruba setting, tí Gistlover bá ti gbé dé, ó mọ̀ pé Kudi ló máa ń parí iṣẹ́ yẹn. Orí bí Gistlover àti Kudi ṣe lọ gbé fake pastor wá láti push narrative, láti yọ àwọn ará àdúmàtà nínú case yẹn, kọ́ má bàa kà pé Gistlover ló gbéṣẹ́ fún wọn. Kàrímọ́, má bá Kudi ṣe o. Tó bá bá Kudi ṣe, Gistlover mú ẹ lọ́wọ́ báyìí. Kàrímọ́, má bá Kudi ṣe o, má bá Kudi ṣe o. Kudi is the least person. Actress wa kan ṣègbéyàwó recently tí mo ranjú mọ́ Gistlover pé tó ń bá bìdá kó lọ blog ẹni yẹn. Ṣe mọ̀ pé lókì Kudi ń ṣe bí family celebrity wa yẹn, but lókì ó ń gba information ẹni yẹn fún Gistlover ni. Ọjọ́ tó Gistlover bá máa ba yí ẹni yẹn jẹ́, máa rán létí relationship wọn àti Kudi. Karimo, Kudi is the least person Kúdí parọ́ fún wa wípé òun kàwé. Ṣẹ́ni tó kàwé kan, ó máa ń jókòó, ó máa ń ba yé àwọn celebrity elédè ẹgbẹ́ ẹ̀jẹ̀. Damage tí Kúdí ń ṣe fún ilẹ̀ Yorùbá, ó worst ju ti Gistlover lọ. Ó dàbí ìgbà tó lọ bá alápatà UK. Mò ń wọ̀n nẹ́gbà yẹn ẹ̀, mò ń wọ̀n nẹ́gbà yẹn ẹ̀, Kàrímọ́, mò ń wọ̀n nẹ́ ìwọ àtìyá Mohbad, mò ń wọ̀n ní ṣe listen sí mi. Nǹkan tí mo padà wọ̀n yín fún kò ṣẹlẹ̀ lénìí. Kúdí ò níṣẹ́ o. Monetization ni Kúdí fi ń gbára. Kúdí dẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover. Ọ̀tọ́ lọ́n bá sọ pé, Karimo, you should be afraid of your life. Kudi is working with Gistlover. Ó rí game tí Kudi gbá fún mi ní pẹ̀lú pásítọ̀ yẹn. Tó bá jẹ́ pé mi ò kì í ṣe ọmọ ọgbọ́n tí mo wá rí analyse ọ̀rọ̀ pásítọ̀ yẹn nígbà tí, ok, àwọn celebrity tí Kudi máa wá ń sọ̀rọ̀ nípa wọn, kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe Kudi bí kò ṣe pé Kudi kórìíra ògo ilẹ̀ Yorùbá? Kudi wà nínú àwọn tó da ojú ilẹ̀ Yorùbá rú, tó ń dà bolẹ̀. Kudi gbowó nínú òkú Mohbad àbí ò gbowó? Oúnjẹ Gistlover ní òkú Mohbad. Karimo, tó bá fẹ́ ṣe flawless job, don't talk to any bloggers. Keep your firing. Don't talk to any one of them. Sórí kò bá Esabod sọ̀rọ̀, ó sàn ju kó bá Kudi sọ̀rọ̀ lọ. Kudi, gbogbo information tó bá share pẹ̀lú ẹ̀, ó ń gbé fún Gistlover. Gistlover wà lábẹ́lẹ̀. Kudi máa close mọ́ ẹ débi wípé, ah, Karimo, ayé ò ní mú ẹ o. Ẹni tó máa competition tó máa bá tọ̀tẹ̀ jẹ́ lamẹ́ríkà, Kudi ló máa tó ṣe yẹn fún Gistlover. Dídákẹ́ Gistlover, ó ń wá ẹni, ó ń wá èmi náà. Nígbà tó ń wá èmi, mo sọ fún yín, ṣe rí tọjà tí mo sì tẹ ojú ẹ̀fọ́ yẹn, kò tí survive. Karimo, gbọ́ mi dáadáa. Mi ò ní kó lọ bẹ́ Esabod, mo kàn ń sọ fún ẹni wípé Esabod kò bá tèèyàn jẹ́ tó Kudi. Wo bí Kudi ṣe reduce Ọ̀tàmídé Martins àti late mother sí minus zero nítorí monetization. People like Kudi, I can never ever watch them. Kudi is more dangerous than Gistlover. Kí ni ẹ̀ṣẹ̀ tí Yamide Martins lè ṣe Kudi tí Kudi ò lè dáríjì òkú ọ̀run tó wá pa ọmọ ẹ̀ lẹ́kún kíkorò? Kudi ló wá refresh brain àwọn Gen Z. Relationship Mama Mide Martins àti bàbá wa Shina Peter, story yẹn ti lọ. Àwọn Gen Z ò mọ story yẹn. Irú story bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó lọ ni, kó wipe away. Kò yẹ kí irú wa ìrántí mọ́, torí àsìkò tí màmá fún Mide Martins fẹ́ jẹun ọmọ, àsìkò gbà yẹn ni woman yẹn kú. Ikú woman yẹn àti ikú Mohbad kò yàtọ̀. Imagine kí in future kéèyàn kan wá jókòó kó wá máa bully òkú Mohbad. Èmi ò lè wo Kudi. Àwọn ẹ̀dá kan wà, lọ rídìí wọn spiritually. Tó bá ń wo Kudi, kò sírú ọmọ tó lè bí. Sórí gbogbo ohun tí Kudi ń ṣe lórí social media, gbogbo ègún tó wà ń bẹ̀, ó ń pin kan gbogbo yín tẹ̀ ń wò wọ́n. Telling you the fact. Nítorí monetization, àwọn Kudi ò mọ ẹni tí wọn ò gbọ́dọ̀, tí wọn ò lè bá tiẹ̀ jẹ́. Èmi àti Mide Martins ààrẹ o, a close omi ìmọ̀ o, a like a kì í ṣe ọlọ́rọ̀ o. Ọjọ́ tí Kudi gbé case màmá Mide Martins wá, Karimo, bí mo ṣe máa sọ fún ẹ̀rẹ̀ bí áńgẹ́lì, ó gbọ́ ò gbọ́, kò kàn mí. Tó bá ti ń bá Kudi sọ̀rọ̀, kó block ẹ̀. Mi ní kó bẹ́ anybody sọ̀rọ̀, máa ṣiṣẹ́ ẹ lọ. Kó dẹ̀ wọ́n nu bàbá Mohbad, gbogbo ohun tẹ́ ń ṣe ń sìn, tí Gistlover bá máa wá, ó lè jẹ́ 1 billion, 10 billion ní lọ́sùn tó máa fún bàbá Mohbad. Gbogbo àṣírí tẹ́ bá dẹ̀ ti kó jọ wọ́n máa fi náà kí ayé yín off, kẹ́ni tó ti ń jàre yín má bàa jẹ̀bi. Sọ tèmi fún ẹ o.
Wọ́n máa fọ̀ fún ó mọ̀ mọ̀ ìyá Mohbad tó ń gbèjà yẹn gẹ́ ìmọ̀ tó ń ṣe o, ó lè ní kí ẹnìkan pè mí nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ eight miss call, eight messages tán jẹ́ mo ní kẹ́ send account fún owó China.
Ó kú mọ báyẹn gbé bàbá Ìjẹ̀ṣà lọ.
Ó kí ò ní nǹkan kan lé ayé.
The purple.
O ò nílẹ̀, o ò ní nǹkan kan nílé ayé, kódà o ò ní.
Kí ni ìwọ ní Esabod?
Amẹ́ríkà lọ sí Sambisa Forest.
Ẹ jọ, kí lẹ́sàbọ̀dù ní? Ẹ gbọ́, Esabod ní Bukky Jesse nílé kò nílẹ̀. Esabod ó láwọn ṣú ẹ̀ kan tó gbé fún mi. Ẹ máa gbọ́ Esabod.
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mò ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀? Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀, mo ní ṣùgbọ́n tán ló máa wò mo ní bá mi.
Ok, Esabod ó ti gbọ́ pọ́n máa wó bẹ̀. Kí lẹ tabẹ̀ fáwọn èèyàn fún? Ṣe rí i pé tó bá lọ patronize àwọn tẹ́sàbọ̀dù ń polówó fún, ṣòrí pé èpè ti mú ẹ, àbó rí pé èpè ti mú ẹ? Ọlọ́run ló mú yín o, gbogbo yín pátápátá. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ìṣẹ̀dá tí ó ṣẹ̀yìn, tí ó ròyìn tẹ́sàbọ̀dù ń fi ẹkún kíkorò sí lójú, ẹkún ti yín á ju tàwọn victim Esabod lọ. Ẹ lọ́kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀ kẹ́ forúkọ mi sí. Kí lẹ gbọ́ tẹ́sàbọ̀dù sọ́nsìn? Esabod, repeat nǹkan tó sọ yẹn. Kí ló sọ? Kí ló sọ? Ẹ gbọ́.
Àwọn project tí mò ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀, mo ní ṣùgbọ́n tán ló máa wò.
Ṣé o ti gbọ́? Òun mo fi sọ fún yín wípé a reasonable person tọ́wọ́ ẹ mọ́ should never ever gbé ibi jíjẹ lọ sọ́dọ̀ Esabod. Ọ̀rọ̀ tí mò ń sọ, confirmation ẹ̀ l'Esabod filẹ̀. It takes someone tó hide nǹkan kan láti gbé advert lọ fẹ́ Esabod. So Esabod gan ló tún wá ń sọ ń sìn. Mò ń gbọ́ Esabod.
Mo ní bá mi, mo ní mo ti tà.
Ok, o mọ̀ kán máa wo, o tún wá lọ tà á. So Esabod, o mọ̀ kán máa wo, ìwọ tún wá lọ tà á lẹ́yìn tẹ́ ti fi gbowó lọ́wọ́ àwọn tó jẹ́ wípé nínú òrùn, nínú òjò. Ìwọ tó bá sọ pé nǹkan kan ṣe ẹ́, Ọlọ́run ló mú ẹ o. Tòró òrọ́dọ̀ Lizzy Anjorin, o ò pè mí, ò wá dáwó. Ibi tí mò ń mú yín lọ nísìn, ibi tí mò ń gbé yín lọ, California Paradise City, ilẹ̀ tó free ni, kò sí wàhálà lórí. Ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀. Mo ti ṣe necessary things tó yẹ kí n ṣe, mo ti ṣe gbogbo findings mi, ọkàn mi balẹ̀. Ilé títí wa dẹ̀ ní number one, ilé títí wa ní number one. Lẹ́yìn tẹ́sàbọ̀dù mọ̀ pé wọ́n máa wó bì kan, ó tún wá lọ tà á. Ó máa tà á torá àti kọ́ pẹ́lòmí ò ní là nínú ayé. So kò síbò àbí mo ti sọ fún yín pé ṣé Esabod ṣó ń ṣe rere ni? Ó ń pààyàn ni. Ṣẹ́rí téèyàn bá ń ta ilẹ̀, fuck up máa wà nígbà míì, but ability láti ṣe àtúnṣe, tó bá ti mọ̀ pé ilẹ̀ kan ní issue, ó ní ìdá ti tún ta mọ́, torí pé táwọn èèyàn bá kówó fún ẹ pé mo bẹ́ẹ̀ rajà, tó bá wá ṣe màgòmágó without them talking, tọ́ba yìí ò bá rí ẹ, ọbọ ọ̀run rí ẹ. Ẹlòmíì wà, ẹ lè kó 1 billion ní ẹ jẹ, wàhálà nǹkan kan ò ní ṣe yín. Ẹlòmíì 1 náírà ẹ lẹ́ máa tẹ̀ mọ́ ti yín. Èèyàn lè ṣẹ̀sìn àgbáyé. Ẹ wojọ́ tí EFCC, ìyá EFCC, ẹ wojọ́ tó ti ń sponsor òkété. Ó kọ́kọ́ ṣubú kan 2019, rí pé kò dórí social media. Nígbà tó wá gbójú jáde, tó bẹ̀rẹ̀ sí ní fún òkété ní star, nígbà tó kété ń ṣe ṣòfò wa, Kí ló ṣẹlẹ̀ sí òun ló fi jẹ́ pé kò kí ń ṣe gbogbo orí nìyàn ń yàn jẹ, kò kí ń ṣe gbogbo ẹ̀dá nìyàn ń ṣàbúrú sí, kò kí ń ṣe. Tílẹ̀ bá ní problem, carry your client along, explain to them, and if there is anything, you can give them an option. But Esabod, ó mọ̀ pé wọ́n fẹ́ wá wó àwọn ilé tí àwọn èèyàn ti fi ogún wọn kọ́, ó mọ̀ pé wọ́n fẹ́ wá wó, ó tún wá palẹ̀ mọ́ ilẹ̀ yẹn, ó tún wá tà fẹ́ lómi. Ìwọ ló dẹ̀ jókòó tó ń wá attack business mi. Ṣé o ríra ẹ̀? Ó lẹ́yìn àbí ó lẹ́yìn? Esabod, ṣé mi ò wá jàkàrò kú ẹ báyìí? Prince Kailolo, mi rí comment yín. Anífowóṣe nìkan mò ń rí comment ẹ. Àyànfẹ́, mi rí comment yín. Ṣé ti rí? Ṣé rí California Paradise City, ibi tá à ń lọ, ibi tó ní ìfọkànbalẹ̀ ni. Ṣé rí ibi tí ò bá ní ìfọkànbalẹ̀, mi níta fún yín torí owó. Owó máa tán, ọmọlúàbí ló máa kú. Ṣé rí business tó yára gbé èèyàn jù, property ni. Business tó yára gbé èèyàn ṣubú jù, property ni. That is why it is very good to always have plan B in case of anything. In case of anything. Ṣé rí California Paradise City, ìfọkànbalẹ̀ ni o, ẹ̀mí gígùn ni o, oríire ni o. Kò ń ṣẹlẹ̀ tán fẹ́ wó o, àbí táṣìírí kankan wà o. So Esabod, ó sọrú ọ̀rọ̀ tó tó yìí, ó ní wọ́n ti sọ pé wọ́n fẹ́ wólẹ́ níbẹ̀, oníwọ̀ ti tà. So a plot tí wọ́n fún ẹ tó ń pààyàn fi promote òpókùnrin, o ò tún lè endure pé ah, àwọn tó o tàn tí wà tó pókùnrin jọba tí wọ́n jẹ́. If they are sinking, you guys should sink together. You cannot endure the pains. Ìdí tẹ́sàbọ̀dù ṣe lè ṣe business rẹ̀, she cannot endure pains of losing. Ní California Paradise City, ilé wa ní number one, ilé wa ní number one. Tẹ bá ṣe tètè sanwó tó, tẹ bá ṣe tètè sanwó yín tán, lẹ ṣe máa gba ilẹ̀ yín lẹ́gbẹ̀ẹ́ mi. If anything is coming, èmi ni kí n tiẹ̀ kọ́kọ́ rí ná. Rere dè làwa ń rí ń bẹ̀. Èmi sọ fún yín pé I've done a lot, I've bought a lot of property, àfẹ́rẹ́ kiri kan, wọ́n gbá yín, wọ́n gbá yín torí ẹ listing sí Esabod. Ẹ ń lọ síbi tí wọ́n ti ń pààyàn, ibẹ̀ lẹ́yìn ti fẹ́ ra jẹ̀rín. Ṣé wọ́n máa ń fowó ẹkún ra jẹ̀rín? Ẹ máa gbọ́ Esabod.
Because eventually mi ní gbé bẹ́ẹ̀ máa fẹ́ fi Mo ní mo ti tà, ní mo ti tà, because eventually mi ní gbé bẹ́ẹ̀ máa fẹ́ fi ṣe lounge.
Ṣé gbọ́? Ok, o ò ní gbé bẹ́ẹ̀, o fẹ́ fi ṣe lounge. Ṣé o dé Nàìjíríà rí ní abó lè dé Nàìjíríà mọ́? So practically, Esabod, ìwọ tó lè wá Nàìjíríà mọ́, ò ń jókòó polówó ọjà, àbí? Ẹ̀yin èèyàn, ṣe rí páyé deep? Mo sọ fún yín pé tó o bá ń lọ síbi tí wọ́n ti ń tún tèèyàn ṣe, Ọlọ́run á máa tún tiẹ̀ ṣe. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ń pààyàn bí ọ̀dọ̀ Esabod ló ń lọ, kò dìgbà tó o bá kú sínú kòtò. Gbogbo yín tẹ́ patronize òpókùnrin alpha Prince Kailolo lọ́jọ́ náà rí tẹ́sàbọ̀dù wọn attack business ilẹ̀ wa, tó wọ́n attack California, Florida City. Ó dà ipá yé fẹ́ tán. Gbogbo wa ń gbówó wọn, afẹ́ gbówó wa o, afẹ́ gbówó wa o. Esabod ní káwọn máa ralẹ̀ lọ́dọ̀ táwa o. Ṣé ó ti tán yín? Ó tán yín àbí ó tán yín? Esabod, kí ló mọ̀ tán ń pè ní lounge? Ilẹ̀ tó dórí ẹ̀ rí. Ṣé lára nǹkan tí ẹlòmíì lè, ó lè má sit well o.
Lára brother wa yẹn. But báwo ni mo máa ṣe fẹ́ ra property tí màá sọ pé Esabod tí ò lè dé Nàìjíríà mọ́ á wá polówó ọjà fún mi? Tó bá jẹ́ pé ẹ gbọ́n ni, ẹ bá ju bẹ́ẹ̀ ṣe wà lọ. Tẹ́ ẹ bá gbọ́n ni, ẹ mọ̀ wípé Esabod ti jẹ òun. Ẹ rí ṣò tẹ́sàbọ̀dù ṣe fún ọba Ọ̀yọ́ ni, ẹ rí ṣò tẹ́sàbọ̀dù ṣe fún àwọn family mi ni, ẹ rí bẹ́sàbọ̀dù ṣe attack business ilẹ̀ wa nígbà yẹn. Ẹ mọ̀ pé ẹni tó bá smart, ilẹ̀ tó ń criticize yẹn gangan ló yẹ kẹ́ ẹ rà, because ẹni tó ń criticize ń gbé Nàìjíríà. Tí gìrì bá ṣẹlẹ̀, ẹ mú Lizzy bọ̀, nítorí pé a ti kọ́ ọmọ yín pé ẹ máa wòran ẹgbẹ́ yín níṣẹ́ ẹ̀ ṣùgbọ́n ẹ lọ patronize ẹ̀ fẹ́ kọ́ lounge.
A ní ilẹ̀ ní Bódìjà.
Wọ́n ní kẹ́ wá lọ́ọ́ ra lẹ̀ ń Bódìjà.
Níralé ní Bódìjà.
Wọ́n ní kẹ́ wá lọ́ọ́ ra lé ń Bódìjà o. Èyí tán tún máa wó lọ́la, tó máa tún wá sáré ta ìtàn fún ní Bódìjà. Ṣẹlẹ̀ ẹ̀gọ́ ni, ṣẹ ní brain yìí turn upside down ni, ẹ̀gbọ́n. Ó yá, mò ń gbọ́ Esabod, ẹ̀wọ̀n kan tó.
Mo partner nínú building yẹn bàtà bẹ̀rẹ̀ 3 years ago.
Ok, ó partner ni. Ok, tán bá dẹ̀ tún fẹ́ wó Bódìjà náà, wàá tún sáré ta tiẹ̀, àbí ẹni àmọ̀rí ò bá kú. Ọlọ́run ó ti polúkúmuṣu native soup. Ẹ̀rí pa yẹ Esabod ti polúkúmuṣu. Tẹ bá talẹ̀ fún yàn, tílẹ̀ bá fẹ́ ní problem, ẹ pe àwọn tó nílẹ̀, ẹ tètè relocate wọn. How much less Nigeria of today? Èèyàn gbọ́dọ̀ take irú risk yẹn. Ẹ ti gbọ́, fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ o pé ìtàwọn jọ ṣe lẹ́pẹ̀ẹ́, wọ́n ti náà máa wo òun táyé lọ ta tòun. Ó tún wá ní kẹtù nìṣó ní Bódìjà gẹ́gẹ́ bí ayírí àfọ̀fúngbẹ̀mù àwáyé wá wòrán ẹgbẹ́ ẹ̀.
Ẹ bá mi ta ló kù mí.
Ẹ ń gbọ́, ṣé ń gbọ́? Ó ní ẹtú ká lọ ń Bódìjà o, ìtàn máa wó létà, tá tún sáré ta tiẹ̀ kúrò. Prince Kailolo àti kọ́lé ò lè o, ẹ̀ẹ́pẹ́ tó Bódìjà. Ah, èmi nínú mi dùn jù. Ah, ẹ̀yin tẹ́ gbowó yín padà lọ́wọ́ mi, yẹ̀gẹ̀dẹ̀ yín, ojú tì yín. Àwa rẹ̀ lẹ́nu ẹ̀yìn dà. Ilé ló dùn kọ́ jù. Some people prefer buying an apartment or a house. It's good, but tó bá ra ilé, o sì máa náwó sí ẹ. Ìyá onígbaná, Ọlọ́run, native soup, o sì máa náwó sí. Kò sí nǹkan tó dùn tó kó o ra ilẹ̀. Irú ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ń sìn, tẹ́ ra California Paradise City, ẹ̀yin oní 1,000 square meter yẹn, tẹ́ bá mọ̀ wípé ẹ̀mí yín ò tí ì gbé kíkọ́ for now, ẹ fẹ́ rest díẹ̀, kò dẹ̀ sáyè rest, kò séré Moscow. When you buy your property, start building boys quarter lẹ́yìn tẹ́ lè fi àwọn cook, àwọn driver sí. Ẹ̀kọ́ ní ẹ̀kọ́ ló ní roboto, ó lè má ju two bed lọ or three bed, kéńkélé roboto. Ẹ̀kọ́ tẹ́ ẹ bá ti kọ́ ẹ. Yes o, kéfin gẹ àánú olúwapọ̀, darling, thank you. Tẹ́ ẹ bá ti kọ́ ní roboto, tẹ́ ẹ bá ti gbogbo yẹn, gbogbo bungalow yẹn, at least bungalow yẹn, ẹ lè náwó 10, ẹ kọ́ bungalow yín. Àbí ta lẹ fẹ́ pè wálé yín? Ta ló bá yín dáwó lẹ̀? Ṣé dandan ni kẹ́ wá show off? Ìgbà àtàkókò ní nǹkan.
Ẹ nílẹ̀ tó pọ̀, kì í ṣe ilẹ̀ 500 square meter. Under ọwọ́ 8 àbọ̀wọ́ 7 ó pọ̀ jù pẹ̀lú roofing. Ọwọ́ 10 ó pọ̀ jù ní ẹ̀pẹ́ fẹ́ ra electronics, ẹ fẹ́ ra AC, ẹ fẹ́ ra gbá. Under ọwọ́ 5 ẹ kọ́ bungalow yín. Ẹ rọra kọ́ bungalow yẹn sọ́wọ́ ẹ̀yìn, kò gba foundation kan rẹpẹtẹ, kò ń ṣe kankan tó wúwo. Ẹ kọ́ bungalow yín sẹ́yìn. Bungalow yín tẹ kó sẹ́yìn yẹn, ẹ ti ṣe planning flower nínú ilẹ̀ yín. Àwọn ọmọ yín tẹ̀rí pọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n nànà kùnà nílùú òyìnbó, ẹ palẹ̀ mọ́ wọn kán ra ticket. Tẹ bá lọ́mọ ọmọ, ẹ palẹ̀ mọ́ wọn sí, ẹ kọ̀ wá ṣe 4 days péré. Tẹ bá dẹ́kọ̀ọ́, tẹ dé Murtala Muhammed, tẹ sọ pé island lẹ lọ, tẹ délé yín, tẹ dẹnu ọ̀nà estate, tẹ sọ, tẹ fún wọn ní code, torí ẹ máa ní code fúnra yín. Tẹ sọ pé, "Yes, I'm a house owner here." Wọ́n á jẹ́ kẹ́ ẹ wọlé. Ẹ wọlé, ẹ ṣínú ilé yín, toilet wà, bedroom wà, TV wà. Àwọn ọmọ bọ́ sínú compound, àwọn grandchildren yín, wọ́n bọ́ sí compound, wọ́n ṣeré ṣeré ṣeré, wọ́n yíra mọ́ yẹ̀pẹ̀. Àwọn ọmọ yín ló máa sọ fún yín pé, "Mommy, you know what, let's get how we can do it." Béèyàn ṣe ń pe ọmọ kékeré, ìyẹn ọmọ kékeré tó ní nǹkan ṣe, torí kì í ṣe gbogbo ọmọ ló ní nǹkan ṣe, bọ́ ọmọ tó ní nǹkan ṣe, béèyàn ṣe ń pè wọ́n sí ọ̀nà àti là nìyẹn. Ẹ máa, because field yẹn, space táwọn ọmọ yín máa ti ṣeré àtàwọn ọmọ yín máa ti ṣeré, ẹ lè rú space yẹn nílùú òyìnbó. Níbo lẹ fẹ́ àgàyìn tẹ wà UK, bó lẹ fẹ́ rí? Ṣé ẹ fẹ́ jí ni? Àwọn ọmọ yẹn ló máa sọ pé, "Grandma, when next are we going to Nigeria?" Láti ibẹ̀ lọ, ẹ máa fojú wo business wo lèmi náà lè máa ṣe, kí ni mo lè máa kó wá. Lẹ bá bọ́, ẹ bá bọ́ lọ́wọ́ ogun amúnisìn o. Lẹ bá bọ́. Nígbà kan tí mò ń ṣe, tí mò ń ta electronics UK, mo ti ń kó electronics mi wá o. UK mo ti ń kó àwọn electronics kọ̀ọ̀kan wá. Lamẹ́ríkà tẹ́ ẹ wà, àwọn businesses kọ̀ọ̀kan wà tẹ́ lè gbé. Èlò náà gba ṣọ́ọ̀bù? Ẹ ti mọ̀ pé tẹ́ bá wà lọ́hùn, ẹ ra máa kó àwọn nǹkan tẹ́ fẹ́ wá tàjọ. Tẹ́ bá ti kó dé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ń ra California, wọ́n ń gossip ń bẹ́ o. Tó bá jẹ́ sábọ̀dù ló ń follow, wọ́n ń gossip ń bẹ́. Estate, kò sẹ́ni tó ń réèyàn kan o.